Ó ń fi rẹ́ wa jẹ wípé torí pé nǹkan báyìí báyìí tó wà nínú ayé rẹ̀ láyé kò ń ṣèwọ lọ́lọ́run ó gbọ́. Tọ́lọ́run bá tiẹ̀ gbàdúrà yẹn, kò ń ṣèwọ yìí, ìwọ yìí Ọlọ́run ó gbàdúrà èṣù gan kó tó gbàdúrà tiẹ̀, nítorí pé ẹ̀tàn Sàtánì nìyẹn. A fẹ́ ká jẹ́ ìjẹ lọ́wọ́ Sàtánì. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí wípé ìdùnnú yín ni láti bùkún wa nípa ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín àti láti fún wa ní ìmọ̀, òye àti agbára àti okun tó ń fi inú ọ̀rọ̀ yín ṣe ibùgbé. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ jẹ́ kí ọkàn wa kí ó ṣípayá sí ìfẹ́ yín àti kí a lè rí ìmọ̀ràn yín nínú ọ̀rọ̀ yín, kí ọ̀rọ̀ yín ó lè yí ayé wa padà, kó lè mú nǹkan ọ̀tun wá inú ayé wa, ká ẹsẹ̀ wa kó lè rinlẹ̀ dáadáa nínú ìgbàgbọ́ yín, ká sì lè ní ìgboyà láti dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Òun náà la pè ní ìhà tí Ọlọ́run kọ sí àdúrà. Ara nǹkan tá a ti bá wa sọ nínú ẹ̀kọ́ tó kọjá ni wípé a sọ wípé dídùn inú Ọlọ́run ni láti gbọ́ àdúrà. Wípé kò ń ṣe wípé Ọlọ́run fẹ́ gbọ́ àdúrà nìkan, ṣùgbọ́n ó ní ìtara láti gbọ́ àdúrà wa. Ní òní, ara nǹkan tí mo fẹ́ bá wa sọ òní wípé mo fẹ́ ká mọ̀ àwọn ọ̀nà tí Sàtánì máa ń lò láti má jẹ́ kí èèyàn gba nǹkan tí Ọlọ́run ti dáhùn, láti má jẹ́ kí ìfarahàn ìdáhùn àdúrà kó jẹyọ nínú ayé ènìyàn, tàbí láti má lè jẹ́ kí èèyàn gbàdúrà pẹ̀lú ìgboyà. Ẹ ó rí i pé ìdí ẹ̀ tí mo fi sọ nǹkan tí mo sọ lánàá nípa àdúrà wípé Ọlọ́run ní ìtara láti gbọ́ àdúrà àti pé ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ àdúrà, òun ni wípé kí a lè ní ìgboyà, ká lè ní ìgbẹ́kẹ̀lé, ká lè ní ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run tá a bá ń gbàdúrà. A ó rí i pé nígbà tí àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n bi léèrè nínú ìwé Lúùkù orí 11 ẹsẹ̀ 1 wípé kó kọ́ àwọn bí wọ́n ṣe ń gbàdúrà, gbogbo àwọn nǹkan tí Jésù Kristi sọ fún wọn ó ní í ṣe pẹ̀lú wípé ó fẹ́ kí ìgbàgbọ́ wọn nínú agbára Ọlọ́run kó rinlẹ̀. Ó fẹ́ kí wọ́n ó ní ìgbẹ́kẹ̀lé nínú wípé Ọlọ́run ní ìfẹ́ sí láti gbọ́ àdúrà wọn. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ fún wọn ní ẹsẹ̀ 13, ó ní pé tí ẹ̀yin tí ẹ jẹ́ ènìyàn búburú bá mọ̀ bí wọ́n ṣe ń fi ohun rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀mí mímọ́ fún àwọn tí ó ń béèrè rẹ̀. Ìyẹn ni wípé Ọlọ́run ṣe tán láti gbọ́ àdúrà wa. Ṣé ẹ rí, téèyàn bá ti ní ìyẹn lọ́kàn kó tó lọ sínú àdúrà, kò ní ṣòro láti rí nǹkan tá a fẹ́ gbà, kò ní ṣòro láti rí gbà. Ẹ rí i pé ní inú ẹ̀kọ́ tó kọjá náà, mo fi ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5 àti 6 mo fi ṣàpẹẹrẹ fún wa nígbà tó sọ wípé kí ẹnikẹ́ni tó bá ń ṣiyèméjì kó má ṣe rò wípé òun ó rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. A ó rí i pé kò tiẹ̀ sọ wípé ẹnikẹ́ni tó bá ń ṣiyèméjì ò ní rí nǹkan kan gbà o. Ó ní kó má tiẹ̀ jẹ́ wípé èrò wípé òun ó rí nǹkan kan gbà ó wá sọ́kàn òun. Ó ní pé kó má ṣe rò wípé òun ó rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn ni wípé nǹkan tó jẹ́ wípé kò sí bóyá tàbí ṣùgbọ́n lórí ẹ̀, ó ní ọ̀rọ̀ ìgbàgbọ́ jẹ́. Tá a bá ti ń lọ sínú àdúrà, èèyàn gbọ́dọ̀ gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́. Nítorí náà, nítorí pé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a fẹ́ fàdúrà ṣòfò, a fẹ́ dàbí ẹni tó kàn ń gbàdúrà dànù. A fẹ́ gbàdúrà ká sì rí ìdáhùn. Èròǹgbà wa nìyẹn nínú àdúrà. A ó sì rí i pé èròǹgbà Ọlọ́run náà lélẹ́yìí nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú wa. Ó fẹ́ ká gbàdúrà kó ń sì dáhùn, ká sì rí ìdáhùn àdúrà yẹn gbà nínú ayé wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé oríṣiríṣi àwọn nǹkan la fi sínú ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ wípé a ó ṣe àgbéyẹ̀wò rẹ̀ díẹ̀ sí i lónìí. Ṣùgbọ́n ká tó lọ sínú yẹn, a fẹ́ ka gbólóhùn kan jáde nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ìdáhùn àdúrà ní í ṣe pẹ̀lú Ọlọ́run. Ìfarahàn ìdáhùn àdúrà wà lọ́wọ́ ẹni tó ń gbàdúrà. A ó rí i pé ní àná, ara nǹkan tí mo sọ fún wa òun ni wípé ìyàtọ̀ wà láàrin ìdáhùn àdúrà àti ìfarahàn ìdáhùn àdúrà.
Ìyàtọ̀ wà nínú méjèèjì. Ṣe rí, ẹ máa sọ pé nǹkan farahàn, ó túmọ̀ sí wípé nǹkan yẹn ó ti di nǹkan tá a lè fojú rí tàbí tá a lè fọwọ́ bà. Ìyẹn ni wípé ó ti di nǹkan tó jẹ́ wípé àwọn ẹlòmíì gan ó rí wípé nǹkan yẹn ti ṣẹlẹ̀ nínú ayé wa. Ó ní wípé nǹkan yẹn ti farahàn, ìyẹn ni pé ó ti jẹ́ nǹkan tó jẹ́ pé a lè rí nípa ti ara. Ìyẹn ni nǹkan tá à ń gbàdúrà fún. Ṣùgbọ́n ìdáhùn àdúrà ó yàtọ̀, nítorí wípé ìdáhùn àdúrà jẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Tá a bá ti gbàdúrà, Ọlọ́run ti gbọ́. Ẹ jẹ́ á tiẹ̀ lọ sínú ìwé, ẹ jẹ́ á lọ sínú ìwé Máàkù. Ẹ jẹ́ á sáré lọ sínú ìwé Máàkù. Ìwé Máàkù orí kẹrin, orí 11. Ẹ jẹ́ á ka ìwé Máàkù orí 11. A ó rí ìyàtọ̀ nínú nǹkan méjèèjì tí mò ń sọ yẹn, nítorí pé láti fi ìyàtọ̀ sínú nǹkan méjèèjì yẹn, ó ṣe pàtàkì kéèyàn lè mọ ibi tí àìrí ìdáhùn àdúrà, ibi tó ń gbà wá ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ìwé Máàkù orí 11, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 24 yẹn, ní ẹsẹ̀ 24. Ó ní, nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Ẹni tó bá yẹ kó máa ń ṣàkíyèsí nǹkan dáadáa nínú ẹsẹ̀ yẹn, nǹkan méjì ni a sọ ní abala tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ yẹn. Ẹ jẹ́ n tún kà. Ó ní wípé ẹ gbàgbọ́, ó ní pé tí ẹ bá ń gbàdúrà, nígbà wo ni o? Nígbà wo ni o? Nígbà tí ẹ bá ń gbàdúrà. Tí ẹ bá ń gbàdúrà. Nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní pé when you pray. Ìyẹn ni pé tí ẹ bá ń gbàdúrà, not if you pray, when you pray. Ó ń tọ́ka sí àkókò téèyàn ń gbàdúrà, ìgbà tí èèyàn ń gbàdúrà gangan. Ó ní tí ẹ bá ń gbàdúrà, kí ni ká ẹ ṣe o? Ẹ gbàgbọ́. Ẹ gbàgbọ́ pé kí ni pọ́lọ́run ó ṣe? Rárá, rárá, rárá àti rárá. Ẹ gbàgbọ́ pọ́lọ́run lè ṣe? Rárá, rárá àti rárá. Ẹ jẹ́ ká ka nǹkan tó sọ. Ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà náà. Kò sọ wípé ẹ gbàgbọ́ wípé ẹ ò rí wọn gbà rárá. Kò sọ wípé ẹ gbàgbọ́ pé ẹ lè rí wọn gbà rárá. Kò sọ wípé ẹ gbàgbọ́ pé Ọlọ́run yóò ṣe rárá. Ẹ gbàgbọ́ pé Ọlọ́run lè ṣe rárá. Ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà. Ẹ ti rí wọn gbà. Tí wọ́n pè yẹn ti rí nǹkan gbà, ó jẹ́ nǹkan tó ṣe kí ni o, tó ti ṣẹlẹ̀. Nǹkan tó ti ṣẹlẹ̀ la máa ń lò fún. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní past tense. Ìyẹn ni nǹkan tó ti ṣẹlẹ̀. Ó ní ẹ gbàgbọ́ wípé ẹ ti rí wọn gbà. Kí wàá ní gbólóhùn tó tẹ̀lé? Èmi rò pé nígbà tó sọ wípé ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà, ó yẹ kó fi àmì full stop síbẹ̀ yẹn wípé ah, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà, ó tán, ó tán náà nìyẹn. Rárá, nítorí pé kò ń síbẹ̀ yẹn ló parí sí, nítorí pé nǹkan kìíní tí ó ṣẹlẹ̀ nìyẹn. Sẹ́ẹ̀rí ẹ ti rí wọn gbà yẹn tó ń sọ yẹn, nínú ẹ̀mí ni, nínú ẹ̀mí ni. Ó ní ìdáhùn àdúrà tó ń sọ. Ó ní tẹ́ ẹ bá ń gbàdúrà, ìwọ̀n ìgbà tẹ́ ẹ bá ń gbàdúrà yẹn lọ́lọ́run ti gbọ́. Ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà. Kí wàá ní nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Ó ní wípé yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Ìyẹn ní ìfarahàn àdúrà. Ìyẹn ní nǹkan kejì tí ó ṣẹlẹ̀. Ìyẹn ní ìgbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ nípa ti ara, ó ní yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Nítorí náà, a ó kọ́kọ́ gbàgbọ́ tá a bá ń gbàdúrà wípé a ti rí wọn gbà. Lẹ́yìn ìgbà yẹn ni yóò ṣe kí ni o, ni yóò rí bẹ́ẹ̀ fún wa. Nítorí náà, ìdáhùn àdúrà ó yàtọ̀ sí ìfarahàn ìdáhùn yẹn. Nígbà wo ni èèyàn ń gbàdáhùn àdúrà? Nígbà téèyàn bá ń gbàdúrà, nítorí pé ìgbà yẹn lọ́lọ́run ti gbọ́. Ṣùgbọ́n ṣé ìgbà yẹn ni nǹkan yẹn ó farahàn? Rárá. Fún àpẹẹrẹ, Abrahamu. Nígbà tí Abrahamu ti béèrè ọmọ lọ́lọ́run ti gbọ́. Ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn ìgbà yẹn, ṣé nǹkan yẹn farahàn? Rárá, rárá. Nítorí náà, ṣe rí ìdáhùn, ẹ jẹ́ á pè èkíní yẹn ní ìdáhùn, ká pè kejì ní ìfarahàn. Àdúrà lélẹ́yìí o, àdúrà òun lélẹ́yìí. Ìdáhùn, ìdáhùn àdúrà, ìdáhùn àdúrà, ìyẹn ni iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ló ń ṣe yẹn. Eléyìí ni ìfarahàn ìdáhùn, ìfarahàn Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní manifestation, ìfarahàn ìdáhùn àdúrà, ìfarahàn ìdáhùn tí Ọlọ́run ti dáhùn yẹn. Ní àárín méjèèjì yìí, ó ní àkókò wà, sùúrù ó wà, ìgbàgbọ́ ó wà, yóò wà ńbẹ̀, ìyìn ó wà, á máa yin Ọlọ́run lógo. Nítorí pé ó ní pé ká gbàgbọ́ pé ká ní pé ní o, pé a ti rí wọn gbà pé yóò sì rí bẹ́ẹ̀. Ká gbàgbọ́ pé a ti rí wọn gbà yóò sì rí bẹ́ẹ̀. Nítorí náà, níwọ̀n ìgbà tá a bá ń gbàdúrà, olótìtọ́ àti olódodo lọ́lọ́run, Ọlọ́run ò lè sẹ́ ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run máa ń gbàdúrà. Nítorí náà Ọlọ́run ó dáhùn. Nígbà yẹn ó lè jẹ́ pé lẹ́yìn ọ̀sẹ̀ kan, ó lè jẹ́ oṣù kan, ó lè jẹ́ ọdún kan, ó lè jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a bá ń gbàdúrà fún. Ní ìwọ̀n ìgbà tí à ń gbàdúrà, ìgbà tá a ti rí ìdáhùn àdúrà ìgbà yìí àti ìgbà tí ìfarahàn rẹ̀ yóò wá yìí, àwọn nǹkan tá a máa ṣe lélẹ̀. Nítorí pé àkókò lélẹ̀, àkókò lè wà, àkókò lélẹ̀. A ní sùúrù, a ní ìgbàgbọ́, a máa yin Ọlọ́run lógo. Ṣé ẹ rí tí Sátánì bá fẹ́ gbéṣẹ́ rẹ̀ dé, ìgbà tí Sátánì máa ń gbéṣẹ́ rẹ̀ dé lélẹ̀. Ìgbà yẹn lẹ́lòmíì ó sọ pé òun ti gbàdúrà, ṣùgbọ́n nǹkan tó ń gbàdúrà nípa ìyẹn, ìṣòro yẹn ń pọ̀ sí, nítorí pé ó ń dúró de ìfarahàn. A ó sì rí i pé ìgbà yẹn ni Sátánì máa fẹ́ wá ọgbọ́n débi wípé a ò ní ní ìgbàgbọ́ láti lè gba ìfarahàn nǹkan tí à ń gbàdúrà fún. Ẹ já wo ìwé Mátíù orí 7, ìwé Mátíù orí 7 láti ẹsẹ̀ 7 sí 8. Ó ní pé béèrè, a ó sì fi fún yín, wá kiri, ẹ̀yin ó sì rí, kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà, ẹni tí ó bá sì wá kiri ń rí, ẹni tí ó bá sì kànkùn lè a ó ṣí sílẹ̀ fún. Jésù Kristi ń bẹ̀ yẹn kò sojú ṣáájú, kò sọ̀rọ̀ nípa ojú ṣáájú rárá. Àwọn gbólóhùn tó, àwọn ọ̀rọ̀ tó lò nínú gbólóhùn yẹn, ó tiẹ̀ jẹ́ kàyéfì, ó yàyàn lẹ́nu díẹ̀. Kí ló dé tó sọ bẹ́ẹ̀? Ó ní pé ẹnikẹ́ni yẹn ní ẹsẹ̀ 8, ó ní ẹnikẹ́ni, ẹnikẹ́ni yẹn ni pé ẹni tó bá wù ó jẹ́ ẹnikẹ́ni. Nítorí náà, ìbéèrè kan tó máa ń jẹyọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tàbí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, akẹ́kọ̀ọ́ Bíbélì tí a máa ń béèrè ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó ní wípé ṣé yẹn wá túmọ̀ sí wípé Ọlọ́run máa ń gbàdúrà ẹni tí ò bá tí ì gba Kristi ni? Ṣọlọ́run máa ń gbàdúrà ẹni tí ò ń ṣe onígbàgbọ́? Ká tó dáhùn àdúrà yẹn, ká tó dáhùn ìbéèrè yẹn jàre, ó tún ní àwọn ẹsẹ̀ Bíbélì kan tí ó máa ń fà táwọn yẹn fi máa ń béèrè ìbéèrè yẹn. Ẹ já lọ sínú ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí 76, yẹn ní orí 66. Tá bá ka ẹsẹ̀ 18, ó ní pé bí èmi bá gba ẹ̀ṣẹ̀ ní ọkàn mi, Olúwa kì yóò gbóhùn mi. Ó ní Dáfídì ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ó ní pé tí èmi bá gba ẹ̀ṣẹ̀ láàyè ní ọkàn mi, pé Olúwa kì yóò gbóhùn mi. Nítorí náà, ara àwọn nǹkan kan tó máa ń jẹ́ ìdíwọ́, tó máa ń jẹ́ ìdíwọ́ nínú ìdáhùn àdúrà, nínú gbígba ìfarahàn ìdáhùn àdúrà, nínú rírí ìfarahàn yẹn gbà, ó ní ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ yìí sì leléyìí. Ẹ jẹ́ kí n sọ bó ṣe máa ń rí ní bó ṣe máa ń rí. Kò ń ṣe wípé bóyá Ọlọ́run ló ń wò wípé tí n bá rí wípé o mọ́ tán nínú gbogbo ọ̀nà rẹ, tí n bá rí wípé kò síbi kankan tó ń mẹ́hẹ́ nínú ayé ẹ, ìgbà yẹn ni màá ṣẹ̀ṣẹ̀ gbọ́ àdúrà ẹ. Tó yẹ pé nǹkan tọ́lọ́run sọ nìyẹn, a jẹ́ pé ọgbọ́n àti sọ fún wa wípé òun ìgbàdúrà náà nìyẹn. Nítorí wípé kò sí bí a ní pé àìmọ̀ sun mọ̀ sí kétí eku mọ̀ jóná. Nítorí náà kò sí bí ò ṣe ní lálẹ́bù kan, kò sí ní bí ò ṣe ní síbì kan téèyàn ó kù sí. Àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé mo ṣe ń sọ̀rọ̀ wọn gbàgbọ́ nítorí nǹkan tí wọ́n ti sọ fún wọn nínú ìjọ wọn. Bẹ́ẹ̀mi náà ṣe gbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n àtàwọn tó ń sọ bẹ́ẹ̀ fún mi ńgbà yẹn pé ẹlòmíì kan tiẹ̀ sọ pé ìgbà kan wà tó yẹ pé òun gba Kristi Olúwa àti Ìgbàlà òun, ló wá dọjọ́ kan lọ́run wá ń sọ òun di mímọ́. Láti ìgbà yẹn òun ò dẹ́ṣẹ̀ kankan mọ́.
Ó ti tó bí ọdún 10 báyìí, bí ọdún 15, tó yẹ pé kò sí àléébù kankan mọ́nú ayé òun. Ó ń tan ara ẹ̀ jẹ ni, ó ń tan ara ẹ̀ jẹ pátápátá. Kò sí bí, nítorí pé ènìyàn ni wá, kò sí bí ó ṣe ní síbì kan tí a ó kù sí. Nítorí náà kò ń ṣe ohun àmúyẹ tọ́lọ́run ń wò mọ́ọ̀yàn lára láti sọ wípé òun ó gbọ́ àdúrà wa nìyẹn. Nítorí náà nǹkan tí Dáfídì ń sọ ń bí báyìí, ìtumọ̀ rẹ̀ kò ń ṣe wípé bóyá tí àléébù kan tàbí òmíràn bá wà nù ayé èèyàn láyé kẹ́ni bẹ́ẹ̀, Ọlọ́run ò lè gbàdúrà rẹ̀ rárá. Ìdí ẹ̀ tí ò tiẹ̀ fi tọ́ òun ni wípé, ṣé ẹ mọ̀ wípé ìgbàlà náà ìdáhùn àdúrà ni? Nítorí pé ṣebí tá a bá wàásù ìhìnrere fún yàn, á sọ pé kẹ́ni ẹ ọ̀yá wí tẹ̀lé mi. Ní ọ̀pọ̀lọpọ̀ á sọ wípé ẹ lónìí, ẹ bàbá, mo wá síwájú rẹ, mo gba Jésù ní Olúwa àti Ìgbàlà mi. Kí lẹ́ni yẹn ń ṣe? Ó ń gbàdúrà. Ṣe bí ẹni tó ń gbàdúrà ṣe bá lágbàgbọ́ ni? Kí ló fún un ní ìdánilójú pọ́lọ́run ó gbàdúrà yẹn? Tọ́lọ́run ìbá tó yẹ pé èèyàn gbọ́dọ̀ mọ̀ tán kọ́lọ́run tó gbàdúrà yẹn. Nítorí náà ẹ̀kọ́ òdì ni wípé èèyàn gbọ́dọ̀ mọ̀ tán kọ́lọ́run tó gbàdúrà. Ẹ sì rí i pé ìdí àti jẹ́ kí n máa sọ báyìí, lómi ò rò pé bóyá à ń gbà àwọn ènìyàn níyànjú láti máa tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ ni. Rárá. Ẹni tó bá ti máa ń gbọ́ ẹ̀kọ́ tí mo ti máa ń ṣe, àá máa rí i pé kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Àfẹn tó bá mọ̀ mọ̀ fẹ́ sí wà gbọ́ lókù. Nǹkan tá à ń sọ òun ni wípé a fẹ́ kí Sàtáánì kó lẹ́nu ọ̀rọ̀ débi wípé yóò wá mú ìrẹ̀wẹ̀sì wá sí ọkàn wa nínú àdúrà, tó yẹ pé àní lè ní ìgboyà àti ìgbẹ́kẹ̀lé nínú agbára Ọlọ́run láti gbọ́ àdúrà wa, nítorí pé Sàtáánì ń fi ó ń fi nǹkan, ó ń fi ìrẹ́jẹ, ó ń fi rẹ́ wa jẹ wípé torí pé nǹkan báyìí báyìí tó wà nínú ayé rẹ̀ láyé, kò ń ṣèwọ lọ́lọ́run ó gbọ́. Tọ́lọ́run bá tiẹ̀ gbàdúrà yẹn, kò ń ṣèwọ yìí, ìwọ yìí, Ọlọ́run ó gbàdúrà èṣù gan kó tó gbàdúrà tiẹ̀, nítorí pé ẹ̀tàn Sàtáánì nìyẹn. A fẹ́ ká jẹ́ ìjẹ lọ́wọ́ Sàtánì débi wípé yóò wá mú ìrẹ̀wẹ̀sì wá, ìrẹ̀wẹ̀sì tó wá tí ó wá bomi tútù sí ìgbàgbọ́ wa, tó yẹ pé a ní lè dúró lórí ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé nínú agbára Ọlọ́run. Ìdí ẹ̀ tó jẹ́ ká máa sọ báyìí nìyẹn wípé kì í ṣètúmọ̀ ẹ̀ ní wípé àfi téèyàn bá tó mọ́ tán Ọlọ́run ó tó gbàdúrà èèyàn. Rárá, kì í ṣètúmọ̀ ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká tiẹ̀ Dáfídì gan tó sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ka nǹkan tí ó tó tẹ̀lé nǹkan tí Dáfídì sọ. Tá bá ka ẹsẹ̀ 19, ẹ jẹ́ ká n kà láti ẹsẹ̀ 18 kí n ka wọ ẹsẹ̀ 19, ká lè rí nǹkan, ká lè rí ìparí gbólóhùn yẹn. Ó ní bí èmi bá gba ẹ̀ṣẹ̀ ní ọkàn mi, Olúwa kì yóò gbóhùn mi. Ṣùgbọ́n ní tòótọ́, ẹ ó rí i pé ó wá sọ pé ṣùgbọ́n. Ṣùgbọ́n túmọ̀ sí wípé lóòótọ́ o ti má gbẹ̀sẹ̀ lọ́kàn mi, Ọlọ́run kì yóò gbóhùn mi o. Ṣùgbọ́n ìyẹn ni wípé ṣé ìpè tẹ́yìn bá sọ pé ṣùgbọ́n, ó túmọ̀ sí pé gbólóhùn tó fẹ́ sọ yẹn, ó fẹ́ jẹ́ ìdàkejì gbólóhùn tó kọ́kọ́ sọ. Kí wá ní gbólóhùn tó sọ tẹ̀lé? Ó ní ṣùgbọ́n ní tòótọ́ Ọlọ́run ti gbóhùn mi, ó sì fi etí sí ohùn àdúrà mi. Dáfídì kan náà ló ń sọ pé Ọlọ́run gbóhùn mi. Àbẹ́ẹ̀mọ nǹkan tí Dáfídì ṣe ni àti ẹ gbọ́dọ̀ mẹ́nu bà yẹn. Nítorí náà pé Ọlọ́run gbóhùn Dáfídì, ó fi hàn wípé nǹkan tí Dáfídì ń sọ kò ń ìtumọ̀ ẹ̀ kò ń ṣe wípé bóyá àyàfi dandan tí èèyàn bá mọ́ tán nínú gbogbo ọ̀nà ẹ̀. Ṣùgbọ́n kí ni ipa tí ẹ̀ṣẹ̀ ń kó? Ipa tí ẹ̀ṣẹ̀ ń kó òní pé sẹ́mi pé mo sọ wípé ìdáhùn àdúrà yàtọ̀ sí wípé èèyàn rí gbà, téèyàn rí gbà. Ìyẹn ni pé ìdáhùn àdúrà yàtọ̀ sí ìfarahàn rẹ̀ jàre. Nítorí náà Ọlọ́run lè dáhùn àdúrà èèyàn, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lè bomi tútù sí ọkàn èèyàn débi wípé èèyàn ò ní ní ìgboyà. Àbẹ́mọ̀ wípé ẹni tó bá ń rìn nínú àìṣedéédé kan tàbí òmíràn kò lè ní ìgboyà níwájú Ọlọ́run. Àìsí ní ìgboyà yẹn kò ń jẹ́ kí ọwọ́ èèyàn tẹ nǹkan tọ́lọ́run fún èèyàn gan. Àìní ìgboyà ò ń jẹ́ kí èèyàn tẹ̀, kò ń jẹ́ kọ́wọ́ èèyàn tẹ̀, nítorí pé èèyàn ò lè ní ìbẹ̀rù. Ìbẹ̀rù tó ní í ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni o. Èèyàn ò lè ní ìbẹ̀rù kó kí ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run ó dán mọ́rán. Àríyẹn náà ọgbà Édẹ́nì nígbà tí wọ́n ṣẹ̀, kí ni nǹkan tí wọ́n ṣe? Ó ní mo gbóhùn rẹ, ẹ̀rù sì bà mí. Nítorí náà ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú Ọlọ́run ò lè dán mọ́rán tí àwọn nǹkan kan wá wà tó wáyé pé ó wà nínú ayé èèyàn bí àwọn àìṣedéédé àti ẹ̀ṣẹ̀. Nítorí náà nǹkan tí Jésù Kristi kọ́ nínú ẹ̀kọ́ ẹ̀ ni pé tẹ́niyẹn ò bá rí ìdáhùn àdúrà gbà, kò ń ṣe pọ́lọ́run ni ò gbọ́. Nítorí pé ó sọ wípé Gbogbo ó ní pé ẹni torí ẹnikẹ́ni tó ń béèrè ń rí gbà. Ẹni tó ń béèrè nígbà. Ẹ jẹ́ ká ka ìwé Matthew, ìwé Matthew orí 5, ìwé Matthew orí 5 ẹsẹ̀ 45. A ó rí ìhùwàsí Ọlọ́run sí gbogbo ènìyàn níbẹ̀. Ó ní kí ẹ̀yin kí ó lè máa jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé ọ̀run, nítorí tí ó ń mú oòrùn rẹ̀ ràn sára ènìyàn búburú àti sára ènìyàn rere, ó sì ń rọ̀jò fún àwọn olóòótọ́ àti àwọn aláìṣòótọ́. Nítorí náà, bọ́ ìhùwàsí Ọlọ́run àbẹ́yìn ti rí rí tó jẹ́ wípé Ọlọ́run ó rọ̀jò, ṣùgbọ́n tó jẹ́ wípé òjò yẹn yóò máa rọ̀ sórí ilé àwọn tó jẹ́ olóòótọ́ nìkan, yóò wá fi orí ilé àwọn aláìṣòótọ́, àwọn ẹlẹ́ṣẹ̀ sílẹ̀. Rárá, Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀. Nítorí náà Jésù Kristi ó ń fìyẹn wé bọ́lọ́run ṣe máa ń ṣe ìhùwàsí Ọlọ́run, ó ń fìyẹn ṣàpẹẹrẹ ìhùwàsí Ọlọ́run, wípé ìhùwàsí Ọlọ́run ni wípé ó ń ṣe fún gbogbo èèyàn, bóyá ẹni yẹn jẹ́ olóòótọ́ o tàbí ó jẹ́ aláìṣòótọ́. Nínú ìgbésí ayé, nínú iṣẹ́ ìránṣẹ́ Kristi, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Jésù Kristi tó wòsàn gan, àwọn tí ò gbàgbọ́ nínú ẹ̀ ni. Nítorí náà wípé wọ́n gba iṣẹ́ ìyanu kò sọ wípé wọ́n ó bá Jésù Kristi jọba. Ìyàtọ̀ wà nínú méjèèjì, ìyàtọ̀ wà nínú méjèèjì. Nítorí pé ìdáhùn àdúrà kò ń ṣe nǹkan tọ́lọ́run ń fi pamọ́ wípé à ń fi mi ò ní ìdáhùn àdúrà ẹ̀ àfi ìgbà tí ṣe rí gba àwọn nǹkan tó wà nínú ayé yẹn tó bá kúrò gbà yẹn màá tó bá ti ṣẹ́gun wọn wá béèrè màá fún ọ. Rárá, kò ń ṣe nǹkan tọ́lọ́run ń ṣe nìyẹn. Ọlọ́run, èèyàn ló máa ń hùwà báyẹn, Ọlọ́run ò kì í hùwà báyẹn. A ó rí i pé Kọ̀nílíù nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, tí ò tí ì donígbàgbọ́, kó tó donígbàgbọ́, Ọlọ́run gbàdúrà ẹ̀, Ọlọ́run gbàdúrà rẹ̀. Tá bá wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 3, ẹsẹ̀ 54, ó ní pé Pétérù sì ya ẹnu rẹ̀, ó sì rí pé ní tòótọ́ mo wòye pé Ọlọ́run kì í ṣe ojúsàájú ènìyàn. Ìdí ẹ̀ jẹ́ pé Pétérù sọ bẹ́ẹ̀ ni wípé nítorí nǹkan tí Kọ̀nílíù rí, tí pé Kọ̀nílíù ti ṣàlàyé nǹkan tó ń rí fún un. Kọ̀nílíù gbàdúrà, ṣùgbọ́n kò ń ṣe onígbàgbọ́ nínú Kristi nígbà yẹn. Ìdí ẹ̀, ìdáhùn àdúrà ẹ̀ gan ó ní í ṣe pẹ̀lú ìgbàlà rẹ̀, nítorí pé nípa ìdáhùn àdúrà ẹ̀ ni Ọlọ́run fi sọ fún un wípé kó rán èèyàn lọ pe Pétérù wá. Ìtàn yẹn gùn díẹ̀, nítorí náà mi ò láàyè láti ka gbogbo ìtàn yẹn. Mo kàn fẹ́ jẹ́ ká mọ̀ ní wípé ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ eléyìí fún wa, kò ń ṣe wípé bóyá gẹ́gẹ́ mo sọ, kò ń ṣe pé bóyá kéèyàn lè tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ tàbí pé bóyá kó jẹ́ pé bóyá ìṣedédé kan wà nínú ayé wa tí à ń gbìyànjú láti borí, kí bóyá ká má borí wọn. Rárá. Nǹkan tí mò ń sọ fún wa ni pé ká má jẹ́ kí Sàtánì tàn wá jẹ́ pé bóyá torí nǹkan kan pàtó ni ò jẹ́ ká gba ìdáhùn àdúrà, pàápàá jùlọ fún àwọn tó bá wà ní ìdùbúlẹ̀ àìsàn. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé ẹlòmíràn wà tó jẹ́ pé nǹkan tí ò jẹ́ kó nígbàgbọ́ láti gba ìwòsàn ó ní wípé Sàtánì ń tọ́ka rẹ̀ sí àwọn àléébù tó wà nínú ayé ẹ̀, wípé àwọn àléébù yẹn ni ò jẹ́ k'Ọlọ́run wòsàn. Àti rí àwọn bẹ́ẹ̀, àti rí àwọn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé ẹ máa gbàdúrà fún wọn báwọn máa sọ pé àwọn ò lè gba ìwòsàn, nítorí pé àwọn àléébù tó wà nínú ayé wọn yẹn, àwọn Sàtánì ń fi sójú wọn, Sàtánì ó ń tàn sójú wọn báyìí ni pé eléyìí tó wà nínú ayé ẹ̀, àlọ́ Ọlọ́run ò lè gbọ́ ẹ. Nítorí náà, láti lè má tẹ́wọ́ gba ìtànjẹ Sàtánì ló jẹ́ ká ṣe gbàlàyé tá a ṣe yẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.